Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, à ń tẹ àtẹ̀gùn lọ sí ìpín tí wọ́n fi máa kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó la pè ní ìpín bó ṣe ń lọ. Lábala yìí, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láti máa ṣe àgbéyẹ̀wò kókó tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, bẹ́ẹ̀ ni, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ òun ni wọ́n. Wọ́n jẹ́ onímọ̀ nípa ètò ìṣèlú, bákan náà ni àwọn náà jẹ́ olóṣèlú bákan náà. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀, ẹ kúlé o, ẹ̀yin olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kúlé, olóòtú, ẹ káàárọ̀.
Ẹ kú ojú dídán.
Yes ma.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní.
Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú o. Bẹ́ẹ̀ ni, kì í sì wá ṣe ọ̀rọ̀ òṣèlú nìkan. Eléyìí ní ṣe pẹ̀lú bí a ṣe lọ sínú ètò ìdìbò, bí èsì ìdìbò ti wáyé, àti eléyìí tó dàbí ẹ pé kò sígbà tí a dìbò tán tí ọ̀rọ̀ ìpẹ̀jọ́ àti ìgbẹ́jọ́ tí kì í wáyé lẹ́yìn ètò ìdìbò. Òun ni a ṣe fẹ́ ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a pè ní ìgbẹ́jọ́ lẹ́yìn ìdìbò àti ìfèsìléde lóní yàjóyàjó ní ṣíṣe àmúlò ẹ̀rọ ayélujára. Ìgbẹ́jọ́ lẹ́yìn ìdìbò àti ìfèsì ìdìbò ní yàjóyàjó. Bẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ni wọ́n ti fẹnukò lórí ọ̀rọ̀ ṣíṣe àmúlò ẹ̀rọ fífi èsì léde ní kọ́mọ́nkóbó ní bí ètò ìdìbò bá ti ṣe ń lọ lọ́wọ́. Nínú àwọn àtúntò ìlànà ìdìbò tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni wọ́n ti ṣe àwọn àgbéyẹ̀wò kọ̀ọ̀kan eléyìí tí àwọn aráàlú fi ẹ̀hónú wọn hàn lórí rẹ̀, ṣùgbọ́n tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n pa kítí mọ́lẹ̀ láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ àwọn aráàlú. Àmọ́ lẹ́yìn tí wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ yìí tán, ǹjẹ́ irú ìṣàmúlò àtúnṣe wọ̀nyí, báwo ni yóò ṣe wúlò sí nígbà tí ìgbẹ́jọ́ bá wáyé lórí ọ̀rọ̀ èsì ìbò? Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àlejò wa, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa.
Ẹ kúlé o.
Lákọ̀ọ́kọ́ ná, lọ́wọ́lọ́wọ́ báyìí tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀, kí ni ìyàtọ̀ láàárín n tí àwọn aráàlú ń pè fún àti ìlànà tí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tí wọ́n wá fohùn sí nígbà tí wọ́n ṣe ìpàdé wọn?
Ẹ ṣé, olóòtú. Ohun tí a lè máa sọ ńsìn ni pé àwọn amòfin wa, wọ́n ti gbé ìgbésẹ̀ tí àwọn aráàlú sọ pé kán gbé. Èròǹgbà àwọn aráàlú àtàwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn tó ń pè ní ẹgbẹ́ alátakò, a ti rí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, a rí àwọn pressure group, àwọn tó ń pè ní civil society, gbogbo wọn papọ̀ náà ni wọ́n ṣe protest èyí tá à ń pè ní ìfẹ̀hónúhàn, tó ń fi ọkàn wọn léde pé kí èsì ìdìbò tá a bá ti dì láti unit wa ní ìgbèríko tí a ti dì, kí a sì máa rí èsì ẹ̀ ní Lẹ́sẹ̀kẹsẹ̀.
lẹ́sẹ̀kẹsẹ̀.
So ìwọ̀nba tá a bá ti parí ìdìbò yẹn, oye báyìí ìdìbò báyìí la ti rí o, ṣá ti máa rí èsì ìdìbò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ní ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bèbè fún, pé kí àwọn aṣòfin kan sọ di òfin. Mo dẹ̀ ti rí pé president Senate ó sọ pé tán bá ti ṣe àwọn nǹkan yìí tán, pé ààrẹ yóò tọwọ́ lu ìdáhùn yìí. Ó jẹ́ pé ó di òfin nìyẹn. It became an act. So Electoral Act yìí, ohun tí a ti ń bọ̀ bọ̀ láti 2002 ni a ti ń bẹ̀rẹ̀ ní Electoral Act is nǹkan tó yẹ pé a máa lóòrè lóòrè ni a máa ń tún ṣe. Kò ń ṣe ohun tí a ti dẹnu dúró láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpele tí a wà yìí, ìpele 10th Republic yìí tí a ń pè ní láti 1999 ní electoral reform ti di pé ó ti di pàtàkì pé báwo ni a ṣe máa ṣe ètò èsì wa, èsì ìbò wa tí ó ṣe máa lọ síwájú. Báyìí làwọn ará ibí yìí ṣe ń ṣe tiwọn tí ó ṣe ń mú àṣeyege. Èyí ni à ń kọ́, la dẹ̀ ń make sure pé à ń tẹ̀lé ohun tí ìgbàlódé, ohun tí a ṣe ń ṣe ní Àwọn ibi tí a ti ń fojú wò pé èsì ìdìbò wọn ó ń wá lásìkò, pàápàá jùlọ kò sí màgòmágó nínú ẹ̀. Ẹ mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀ èsì ìdìbò wa before now, láti ìta tó di pé a di 2023 election wa, 2023 election wa ní last 2 years wa yìí, a rí i pé ibi tí a bá dé òun ni pé kí poverty, ìyẹn tí a fi ń gbà pé ẹni yìí ó lè dìbò ní agbègbè yìí, tí ẹ̀rọ yẹn á sọ bẹ́ẹ̀, ibi tí a bá dé nìyẹn. Tá bá dẹ̀ tí wàá ṣe ìyẹn náà a lè gbé lọ sílé ẹjọ́ o, àti ìdébẹ̀ bọ̀ tí a máa débẹ̀, a lè gbé yẹn náà lọ sílé ẹjọ́ pé iye èèyàn báyìí ni ó register níbí, iye èèyàn báyìí ni accredit tí machine ní accredit níbí. So àwọn ìyẹn náà ó pẹ̀lú nǹkan tí a lè gbé lọ ilé ẹjọ́. Pàápàá jùlọ àwọn ìwé tí a tọwọ́ bọ̀ yẹn ló pè ní ECE, tí à ń tọwọ́ bọ̀, tí ẹ̀ka àwọn INEC á gbélẹ̀, tí àwọn agent á tọwọ́ sí, gbogbo yìí ó pẹ̀lú nǹkan tí èèyàn ń gbé lọ ilé ẹjọ́. But èyí tó wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ni pé ìbò yìí tá a ṣe ń di yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ká mọ iye ìbò tí a ti dì. Èmi tí mo wà ní ìlú Àbújá ti dẹ̀ mọ iye ìbò tí a ti dì ní ìlú Oǹdó, láì ṣe pé wọ́n ṣẹ̀ ti ka gbogbo ẹ̀ papọ̀, but níwọ̀nba ibi tí mo bá fẹ́ wò mẹ́ kí dẹ̀ máa mọ̀ pé ìbò báyìí ti wọlé láti pa apá báyìí tí ń wo lórí fóònù mi. So ibi tí à ń bọ̀rọ̀ lọ nìyẹn.
Ẹ ṣeun. Àmọ́ nínú ìlànà tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tún fi, wọ́n ní wọ́n tún fi ẹ̀ka kan bọ inú ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún pé tá bá rí agbègbè tí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ àti ìtàkùn ayélujára tó dàbí ẹni pé kò ṣiṣẹ́ tàbí kò dúró dáadáa, pé wọ́n ó gùn lé àkọsílẹ̀ tó wà nínú fọ́ọ̀mù EC8, ECE8, Pé wọ́n ó gùn lé ìyẹn, pé ìyẹn ni wọ́n ó gùn lé láti kéde èsì ìbò ọ̀hún.
8.
Ṣé ẹ lérò yìí pé èsì ìbò tí wọ́n fẹ́ fi léde ní yàjóyàjó àti fọ́ọ̀mù tí wọ́n sọ yìí, èwo ló gbé wọ̀n jù nínú àwọn méjèèjì?
Méjèèjì ni wọ́n ní ká lò báyìí. Ìdí ni pé a máa sọ̀rọ̀ nípa èyí tó gbé wọn jù, èyí tó gbé wọn jù bí tí à ń lọ ni pé ká lo ẹ̀rọ
Ayélujára.
ayélujára, ká lò lẹ́sẹ̀kẹsẹ̀, ká sì máa rí èsì ìdìbò ìbò tá a ti dì. But a ti wá ní àwọn ìṣòro kan. Ìṣòro tá a ní ni pé a rí àwọn ìlú bíi márùn kan, àwọn agbègbè rẹ̀ pọ̀ tí ẹ̀rọ wọn tí ò ṣiṣẹ́, tí ẹ̀rọ ọbẹ̀, nǹkan tá a pè ní network, tí kò sí,
ìyẹn ìtàkùn ayélujára.
Tí kò sí. So báwo ni òun náà fi sọ pé a máa lo ìwé EC8 yìí, ìwé tí à ń kọ sílẹ̀, tó máa ń kọ sílẹ̀ nígbà yẹn náà, pé a kọ àwọn agent wa, àwọn tó ṣe tá a fi aṣojú ẹgbẹ́ kankan, àwọn náà ó tọwọ́ bọ̀ wípé iye tí a gbà ń bíbá eléyìí, iye tí àwọn ará bí ní leléyìí, èyí tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
ẹgbẹ́
But pé ká má bàa rí pé ẹ mọ̀ pé a ti gbé pẹ́ẹ́lí díẹ̀ nísìnyí, a ti kúrò lórí pé à ń jí ìbò mọ́.
Wọ́n jí àpótí gbé.
Ẹ ṣé gan olóòtú, à ń jí àpótí gbé sàmì bọ̀, ẹ ṣé gan. So pé àpótí jíjí báyìí ó ti di ohun gbàgbé. A bẹ̀rẹ̀ yẹn ní 1999, a sọ pé electoral reform, pé electoral reform yìí a máa wá sí ìmúṣẹ ni. A ṣe ń ṣe díẹ̀ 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 díẹ̀, a máa rí pé ìyípadà ń dé bá òtò òṣèlú, ó ń dé bá ohun tí à ń lò, gbogbo ohun tí àwọn ọgbọ́n èké táwọn èèyàn ń lò, à ń make sure pé à ń gé ọwọ́ ẹ̀ kúrú. Òun níbi tí electoral reform ń bá wa lọ. A dẹ̀ dúpẹ́ pé wọ́n tẹ̀ ti gbé ìgbésẹ̀ báyìí pé kọ́ tẹ̀ lo ilé ìtẹ̀sọ̀ yìí, but torí pé tá a bá sọ pé a lò rárá, a ní rí ojútùú nígbà tó bá di ọdún 4 tá a bá ń bọ̀. So tá a bá lò báyìí, ibi agbègbè yẹn tá a ti ní kìíní sí báyìí, ó lè di ọdún 4 ní tá tó tó ọdún 4 ní, wọ́n ti lè ní ẹ̀rọ ìtàkùn ayélujára. So ibẹ̀ yẹn gan a tún wá jẹ́ pé wọ́n lè máa lo option EC8 form mọ́, wọ́n lè máa lo fọ́ọ̀mù yẹn mọ́. But pàápàá jùlọ EC8 form yóò ṣe important, ó pẹ̀lú nǹkan tí a máa gbé lọ ilé ẹjọ́. Ẹ mọ̀, ilé ẹjọ́ sì báyìí, evidence oríṣiríṣi ló máa ń béèrè. Ìyẹn ni a máa sọ pé ọjọ́ tí INEC bá ti declare pé lágbájá ló wọlé, ọjọ́ ẹ̀ gangan ó ti bẹ̀rẹ̀ sí ń kà á nìyẹn. Ó jẹ́ pé ọjọ́ kejì, between 21 days, ìyẹn gbọ́dọ̀ gbé ẹjọ́ ẹ̀ lọ sí ilé ẹjọ́.
Tí ò bá tí èsì ìbò ọ̀hún ò bá tẹ́ lọ́rùn.
Tí ò bá ti tẹ́ àwọn tó dẹ̀ lè gbé lọ ní party
Lẹ́yìn ọjọ́
Ẹgbẹ́ òṣèlú Àti olùdíje.
àti ẹni tó díje. Àwọn méjì tó lè gbé ẹjọ́ lọ sí ilé Kí ní tẹ́ ẹ ṣe yìí o, ìdí ẹ̀ á dẹ̀ sọ níbẹ̀ ní 21 days yẹn la fi ṣàlàyé.
ẹjọ́ lọ sílé ẹjọ́ nìyẹn.
Tó bá ti kọjá 21 days yẹn, ẹjọ́ yẹn ò lọ mọ́.
Sáàyè mọ́ nìyẹn.
Àwọn tí òfin gbọ́dọ̀, nǹkan tí òfin lálẹ̀ nínú tí à ń ṣe nìyẹn. Tó bá ti ṣe yẹn, 21 days ni. Tó bá dẹ̀ ti dúró, à ń file, à ń ṣe gbogbo ẹ̀ láàrin 21 days náà, àwọn tá a pè lẹ́jọ́, wọ́n máa wá láàrin 21 days, àwọn náà máa wá. Àwọn tó gbogbo àwọn tí ẹ̀sùn kàn, àwọn kọ lẹ́tà tí wọ́n á pè wọ́n wá, á dẹ̀ wá jẹ́jọ́. So ẹjọ́ yìí, ìgbà míì ó ń lọ bí oṣù 10 wọ́n tó parí gbogbo ohun tí mo kà á lẹ̀ yìí. Tá a bá rí ọjọ́ 21 days, ẹ̀ẹ̀mejì ni. Tó bá ti wọ́n máa lọ sí appeal, wọ́n lè dá ẹlẹ́jọ́ tó fẹ́ lọ sí appeal. Gbogbo ẹ̀ ó lọ bí oṣù 10.
Bí oṣù 10.
Oṣù 10 ni, because 180 days ni wọ́n máa fi ní tribunal máa fi gbọ́, that is oṣù 6.
Ìyẹn ni.
Kò gbọ́dọ̀ kọjá oṣù 6 tó dá ẹjọ́. Láàrin oṣù 6 ni adájọ́ máa gbọ́ gbogbo ẹjọ́, á dẹ̀ gbọ́dọ̀ dájọ́ láàrin oṣù 6. Tribunal ní ìpele àkọ́kọ́ nìyẹn, especially fún governor àbí president or National Assembly or House of Assembly. Lẹ́yìn oṣù 6 yẹn, ẹni tí ìgbẹ́jọ́ yẹn bá wù mí, tí ò dẹ̀ tó tẹ́ lọ́rùn, ó lè gbé ẹjọ́ lọ sí appeal.
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ìyẹn kẹ̀, ìyẹn láàrin oṣù 3 nìyẹn. Ẹ mọ̀ pé ó ti bọ́ sí oṣù 3 sóṣù 2, ó di oṣù 6 báyìí, oṣù ó di mẹ́sàn-án mẹ́sàn-án báyìí ẹ̀.
Ó di mẹ́sàn-án
So ẹ ti wá ka àwọn 21 21 days ibẹ̀, because nígbà tó bá ti dájọ́ báyìí, wọ́n ti wá ka 21 days míì.
Ẹni tí ò bá tó tẹ́ lọ́rùn,
A ti fi 21 days náà ti file.
A tún fi pè ẹjọ́ mìíràn.
Ìyẹn ti lọ sóko ọdún kan àbí?
No, oṣù 10 náà, láàrin oṣù 10, oṣù mẹ́sàn-án.
Oṣù 10 náà ni.
Gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ. So ẹ wò pé time yẹn, so àwọn litigation, àwọn aspect petition, ohun tí à ń try láti curb lélẹ̀, pé tá a bá ṣe ètò yìí tí ò sí kọ́nukọ́nu nú, kò ní sí wàhálà pé a lọ lo oṣù bíi mẹ́sàn-án mẹ́wàá níbì kan, tá a sì máa náwó ẹ, tá a máa lọ rojọ́ pé ìzára kí ẹni yẹn kó má jẹ ẹni tó yẹ kó díje. Wọ́n lè bàjà pé ẹni tí àwọn ará bí gbé o, kò yẹ kó díje rárá, kò kójú òṣùwọ̀n. Ẹ ṣe ìyá mi, kò kójú òṣùwọ̀n. Ṣẹ́ni báyẹn, àbí kan sọ pé èsì ìdìbò yìí, wọ́n ṣe màgòmágó ń bì báyìí báyìí. So àwọn ará ohun tí à ń try láti ṣe nìyẹn, nǹkan tí electoral reform yìí sọ pé ká máa ṣe so that a lè mú gbogbo wàhálà yìí kúrò lọ́nà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Gbogbo ọ̀rọ̀ ilé tá à ń sọ yìí náà, kí àwọn ará ìlú kí wọ́n lè fi ọkàn tán ọ̀rọ̀ ètò ìdìbò, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa yìí. Àgbọ́n àlejò wa, pẹ̀lú ọ̀rọ̀ tó ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn tí wọ́n bá díje àti pé ó lójú àwọn tó lè gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ lórí ètò ìdìbò bí ètò ìdìbò bá ṣe lọ. Ipò wo ni ká fi ti àwọn ará ìlú sí? Torí pé àwọn náà wọ́n ní ẹ̀dùn ọkàn, kódà lára ẹ̀dùn ọkàn wọn òun leléyìí tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gùn lé eléyìí tá a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ pé ó yẹ kó máa fi èsì ètò ìdìbò sí orí ìtàkùn ayélujára lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá bó bá ṣe ń dì tán báyìí káwọn èèyàn máa rí. Àlejò wa, ipò wo ẹ̀ bó o ní ká ti ṣe ti àwọn ará ìlú tó jẹ́ pé nígbàkigbà tí ọkàn wọn ò bá bá bí ọ̀rọ̀ ètò ìdìbò ṣe ń lọ, bóyá wọn ò fẹ́ fi gbogbo ọkàn tán, bóyá ó ní ọ̀nà kan tán lè gbà láti rí wípé àwọn náà fi èròǹgbà wọn tàbí ẹ̀dùn ọkàn wọn hàn láláì ṣe pé bóyá wọ́n gbé lọ sí ilé ẹjọ́ o tàbí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tí ò bá òfin mu?
Ẹ ṣé, olóòtú. Èrò aráàlú àti àwọn tó ń díje, pàápàá jùlọ àwọn olóṣèlú, ni pé kí owó tá a ná, wàhálà tá a ṣe, gbogbo ìgbà tá a fi múra pé a fẹ́ dìbò, à á múra ìbò dídì bẹni tí ó ẹ mọ̀, ó ń tèkì, ó ń gbọ́jọ́.
Ó gba nǹkan.
Ó dẹ̀ ń gba nǹkan gẹ́gẹ́ ó Ó gbomi, ó gbomi.
Gbomi mu.
So èrò wa ni pé kí a rí èsì ayọ̀ ní ohun tí a ṣe, kí a gbọ́ èsì ayọ̀ ní ohun tí a ti dì lọ. So gbogbo èrò aráàlú nìyẹn, pàápàá jùlọ àwọn olóṣèlú wọn. So but ibikíbi tá a bá ti wá rí nǹkan tí ó ń fa ìdíwọ́ èsì ayọ̀ yìí àbí èrò tó yẹ ká gbà láti bẹ̀, ó máa ń ba èèyàn nínú jẹ́ ni. Kò jẹ́ kí inú èèyàn dùn, kò dẹ̀ kí ń jẹ́ kí orí yá. Àwọn èèyàn kò ní nǹkan tó máa ń fà tá a máa ń pè ní apathy ni àwọn èèyàn ní jáde wá dìbò.
Torí wọ́n máa sọ pé àwọn ará bí náà ni ó ló ṣe màgòmágó ẹ̀, ọkàn wọn ò ní kò ní sí trust. Nǹkan táwọn tó lóyìnbó pè ní trust, kò ní sí ìgbàgbọ́, ìfọkàntán.
Ìfọkàntán.
Ẹ ṣe, kò ní sí ìfọkàntán pé a nígbàgbọ́ sí ohun tí àwọn ará bí yìí ṣe. So òun ni gbogbo ohun tí ó yẹ tí a máa ṣe pé ẹ̀rọ tá à ń sọ̀rọ̀ lórí yìí, a fọkàntán pé tá a bá dìbò 10 ń bí lè ní ìbò 10 yìí tá a ṣe dì, bẹ́ẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa wà, láìsí pé ẹnìkan yọ kúrò àbẹ́nìkan fi kún. Á sì jẹ́ kí ìgbàgbọ́ wà fáwọn tó fẹ́ lọ dìbò pé ìbò mi yóò jẹun kíkà, because àwọn èèyàn wa máa ń sọ pé ṣé máa ṣe ìbò ẹ, ṣé wọ́n máa ń kà á ni? But tó bá ti wá di pé ìbò ẹ wọ́n máa ń kà á, ìbò 9 tó dì ní unit 2, 9 yẹn náà gbé lọ o. Gbogbo wa rẹ̀ pé bíi 100 bí gbogbo wa ò jáde, pé tó bá pẹ́ a jáde ni, ṣé ẹ mọ̀ pé á là àwọn ará bí àwọn ará bí tó tọ́ dẹ̀ ni o. So torí pé àjáde ló fà á kí àwọn ará bí fi nà wá o. Tá a bá jáde, àwọn kàbọ̀ wá o. So ìbò wa ti di kíkà. Tí a bá ti ń bẹ̀ sí ní ìgbẹ́kẹ̀lé pé ìbò wa wọ́n kà á, àwọn aráàlú ní àfọkàntán pé ìbò wọn ó ní èsì ayọ̀, á máa jáde, a sì máa rí dividends of democracy, because ẹni tí èrò wa, ọkàn wa yàn sí ni a dìbò fún, òun dẹ̀ ló débẹ̀, ló bẹ̀rẹ̀ sí ṣèlú. So gbogbo àwọn nǹkan yìí, inú aráàlú á máa dùn. Olóṣèlú náà tó débẹ̀ á mọ̀ pé òun ṣiṣẹ́ fún ni, pé àwọn èèyàn dẹ̀ nígbàgbọ́ nínú òun, wọ́n fi dìbò fún òun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ní eléyìí tí ó máa tún jẹ́ ẹni tí ó jẹ́ gbajúgbajà lórí ọ̀rọ̀ èsì ìdìbò, kò sábà sí èsì ìdìbò tó wáyé tí wọn ò gba ilé
Náà gba ilé ẹjọ́ lọ.
Bóyá ní ti ààrẹ ni o, bóyá ní ti gómìnà ni o, àyàfi àwọn àkókò kan bíi ọdún 2003 nígbà tí wọ́n ṣe àwọn ìdìbò ní ìwọ̀ oòrùn tí àwọn ẹgbẹ́ PDP tí wọ́n borí ẹgbẹ́ AD ní àwọn ìpínlẹ̀ kan ní ìwọ̀ oòrùn bí, wọn ò gba ilé ẹjọ́ lọ.
Torí pé bàbá Ọbásanjọ́ ló sọ pé káwọn kan kú ṣiṣẹ́ fún ọmọ wa ni.
Bẹ́ẹ̀ kí wọ́n ṣiṣẹ́ Fún òun. Tá bá rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn dìbò, kò sí ẹgbẹ́ òṣèlú tó fìdí rẹmi tí kò rí àríwísí pé bóyá wọ́n ṣe bákan ni o, wọn ò ṣe bákan ni. Ìbéèrè mi ni wípé lórí gígùn lé ẹ̀rọ tí yóò máa gbé èsì ìdìbò jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ní yàjóyàjó yìí, ṣé ẹ lérò wípé eléyìí yóò wá wọ́ lílọ ilé ẹjọ́, yóò wá wọ́ rẹ̀ bọ̀lẹ̀?
Kò lè akọ̀ dínkù ni, kò lè wáwọ́ rẹ̀ múlẹ̀ rẹ̀.
Yóò dínkù.
Ẹ Mr. Bímbọ́, kò lè wáwọ́ rẹ̀, kò lè ṣe rí o. Kò sígbà tí awuyewuye ò ní máa wáyé, but ká bá lè máa dín awuyewuye yìí kù ní gbogbo àwọn nǹkan tí à ń ṣe yìí yóò gbọ́dọ̀ máa wáyé láàrin ọdún 3 sọdún 4. A gbọ́dọ̀ máa wo àléébù àbí kí la ṣe máa sọ ibi tó kù sí, Ibi tí a ṣe dẹ́, tá bá ti parí ìbò, ẹ̀tọ́ INEC ni pé kó jókòó, kó lọlé, kó tún lọ rò pé ah, ibi báyìí ló kù sí o, torí pé ibi tó kù sí yẹn làwọn èèyàn tí kò tẹ́ lọ́rùn tó máa dìde ìjà, Tá a lọ ilé ẹjọ́ pé bíbà yìí yàn ṣe dáadáa ń bí bíbà yìí ṣe dáadáa ṣe níbi tó ń tọ́ka àbùkù sí yẹn, ibẹ̀ gangan la ń ṣiṣẹ́ lé lórí.
ibi tó kù sí, bẹ́ẹ̀ ni. tí wọ́n á lọ sílé ẹjọ́.
Ibẹ̀ láti ṣiṣẹ́ tẹ́ pé a fi débi tí ibi tá a fẹ́ dé, ibi tá a ń rò pé a fẹ́ dé, because tá a bá sọ pé a ti débẹ̀, irọ́ la pa o, àti débẹ̀ o. Eléyìí tá a ti sọ yìí, a ti rí àwọn àléébù kọ̀ọ̀kan tá a mú jáde nínú ẹ̀. Ìsára kéré tó sọ pé kò sí network tá a sì sọ ń sìn, tó sọ pé àwọn agbègbè kan wà o àwọn òṣìṣẹ́ da, àbí a ní ìpèníjà tá a ti sọ, tá a ti fojú rí báyìí ni pé a ní ìpèníjà tó sọ pé ẹ̀rọ ibi tá a transfer ẹ̀ lọ́gàn, àwọn kan ti wà tó ti dìnnà rẹ̀, àwọn ẹ̀ tó pè ní internet hacker.
tí ìtàkùn Bẹ́ẹ̀ni, tí wọ́n ń jẹ́ àkàngbà lórí ẹ̀rọ ayélujára.
Ayélujára tó lè jí gbà, torí tá a bá sọ pé àwọn kìíní iṣẹ́ báyìí, àwọn kan wà tẹ́ wọ́n lè gbé kìíní kan dé tí ò dẹ̀ ní débi tó yẹ kó lọ, àbí kan fi kún bẹ̀. So gbogbo àwọn èyí náà ni ìpèníjà wà nínú ẹ̀, but àti ìdébẹ̀ wọ́n nígbà tá a bá dánwò báyìí, tá a bá mọ̀ pé ìpèníjà bóyá ìgbà tá a bá ti kọ́lẹ̀, tá a bá rí pé kíní tá a kọ́lẹ̀ yìí ò lọ, tá a gbé lọ ilé ẹjọ́, táwọn náà pé àtòtọ́ dẹ̀ ni ó yà pé bíbá ni ìṣòro yẹn ti dé, àwọn INEC náà ti múra, a ti gbáradì pé òkè ibi báyìí ló kù sí, ibi báyìí ló kù sí, ibi báyìí ló kù sí. So kò sí tí orú ẹ̀ ò ní wáyé, but á dínkù lórí pé ẹ mọ̀ pé a sọ níbẹ̀rẹ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀ Ní ìta gbẹ́nulé yìí láti 1999, a rí i pé àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí í jí ìbò ni. Wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn.
Wọ́n gbé Wọ́n yìnbọn.
À ń yìnbọn nílé alẹ́, àwọn èèyàn wọn fẹ́ káwọn èèyàn wá dìbò. Àwọn oríṣiríṣi là ń rí gbà yẹn. A dúpẹ́, nígbà tó di 2023, ó dínkù díẹ̀. Ìgbà tó yá, àti rí i pé oríṣiríṣi là ń rí, àti rí i pé ọ̀rọ̀ pé káràbò ló wà, á ti gbẹnulé, á ti mọ báwo la ṣe ṣe. Gbogbo ohun yìí ló gbọ́dọ̀ máa wáyé, torí pé kò síbi tá a ti lè ṣe orú àwọn kan báyìí máa wáyé, but a gbọ́dọ̀ máa wá ọgbọ́n. Iṣẹ́ INEC ni a gbọ́dọ̀ máa wá ọgbọ́n tí a fi dín àwọn kan yìí kù, so that ẹni tí ó yẹ kó débẹ̀, ẹni tá aráàlú fẹ́, ẹni táwọn èèyàn yàn ló yẹ kó dé ipò tí àfojúsùn. So ó dẹ̀ ṣe, ó ṣe pàtàkì tá a máa ṣe orúkọ wọn wọ̀nyí láàárín ọdún 3 sọdún 4 tí ta tó dé ipò ìgbà tá a fẹ́ dìbò.
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí tí ìbéèrè tó tún wá sọ́kàn mi ni wípé lórí ọ̀rọ̀ pé yóò díwọ́ ìpẹ̀jọ́ kù, àmọ́ nígbà tí wọ́n bá wá lọ ilé ẹjọ́ tí wọ́n ń béèrè fún àwọn ẹ̀rí, ǹjẹ́ ẹ̀rọ ayélujára ni wọ́n ó gbé wá gẹ́gẹ́ bí ẹ̀rí ni, àbí àkọsílẹ̀ tó wà nínú fọ́ọ̀mù EC8? Ṣé ẹ̀rọ ayélujára ni wọ́n ó gbé wá ni, àbí àkọsílẹ̀, àbí méjèèjì?
Èyí tó fẹ́ lò báyìí, méjèèjì ni.
Méjèèjì ni.
Yes, ní 2027 yìí, méjèèjì la lò. Á lo ẹ̀rọ yìí, á tó bá ti tí ààrẹ bá ti tọwọ́ bọ̀ ni o. Tí ààrẹ bá tọwọ́ bọ̀, tá tó parí oṣù tá a wà yìí, February, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin sọ pé ààrẹ yóò tọwọ́ lù. Tó bá tọwọ́ lù, á lò ó, ó ti di òfin nìyẹn. Ó jẹ́ pé á lò ó, á wàá lo èyí tá à ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí, ìwé tí àwọn INEC ń kọ yìí, á lò ó náà, yóò pẹ̀lú ohun tí a lè gbé lọ ilé ẹjọ́, because ohun tí tá a bá sọ di òfin báyìí, tá a bá gbé lọ ilé ẹjọ́, wọ́n lè sọ pé kò pẹ̀lú ohun tí tí ó wà nínú òfin.
ó wà nínú
So ilé ẹjọ́ á dànù. Ó di pé ilé ẹjọ́ ò gbà wọlé. But tó bá ti di pé ohun tí a gbà wọlé pé ká lò fún election yìí, tá a bá ti lò ó, ó jẹ́ pé pẹ̀lú nǹkan tí a lè mú wá bí ẹ̀rí sílé ẹjọ́.
Ìbéèrè kan tó wá sọ́kàn mi ni pé nínú gbogbo ìlànà ètò ìdìbò, òun ni ó sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí wọ́n ń kópa nínú ìdìbò gbọ́dọ̀ ní aṣojú nílé ìdìbò kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lérò pé ìgbésẹ̀ ìlànà tuntun ṣíṣe àmúlò ẹ̀rọ fífi èsì léde lẹ́sẹ̀kẹsẹ̀, ṣé yóò dín ìnáwó òṣèlú kù fún àwọn ẹgbẹ́ òṣèlú, pé bóyá kí wọ́n má tilẹ̀ yan àwọn aṣojú sí ilé ìdìbò nígbà tó jẹ́ pé ní oníyàjóyàjó ni wọ́n máa fi èsì léde?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí o, ohun tó ń dùn mí lọ́kàn jù látìgbà tí mo ti witness election Nàìjíríà ni pé ká má máa ní ẹni tó ń ṣaṣojú yàn, aṣojú Ẹgbẹ́ tó bá máa win ní election, tó bá máa win, ó gbọ́dọ̀ ní aṣojú láti ibi tó kéré jù.
aṣojú ẹgbẹ́ òṣèlú. Ìyẹn ilé ìdìbò kọ̀ọ̀kan.
Ilé ìdìbò kọ̀ọ̀kan. Ó gbọ́dọ̀ ní aṣojú. Tó bá mọ̀ pé o tó gbangba sùn lọ́yẹ́, o dára ẹ lójú, wọ́n ní gbangba làṣà ń ta. Wàá ní ènìyàn ní gbogbo 176 ní total unit, polling unit a ní 1,706 òní gbogbo total unit a ní 176. So wàá ní èèyàn kankan sí gbogbo ẹ̀, almost 2,000 yẹn. So pẹ̀lú wọ́ọ̀dù o, ìyẹn ní unit nìyẹn o. Wàá ní sí ward, wàá ní sí local government. So o ti expect pé o ti ní tó almost 3,000 to 4,000 people
tó máa bá ẹ mójútó.
Tó máa bẹ́ẹ̀ mójútó èsì ìdìbò ẹ láti ìyẹn gẹ́gẹ́ ló lè sọ pé ó fẹ́ gbé lọ lẹ́jọ́. Tàbá ní ó ṣèrú bí, ó yẹ kó ní ẹlẹ́rìí, ó yẹ kó ní ẹnìkan tó lè gbà dúró síbẹ̀ pé ókè o, tòótọ́ àti unity láti ṣèrú, àti ward ibi láti ṣèrú, àti local government báyìí láti ṣèrú, tó dẹ́ pé ó dẹ̀ máa pẹ̀lú àwọn tí á tẹ̀lé wá jẹ́jọ́. Yes, á jẹ́ ẹlẹ́rìí.
Ẹlẹ́rìí.
Ẹlẹ́rìí tó wọ́n lè wá jẹ́jọ́ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ níbi báyìí báyìí, ibi tá a ti dìbò báyìí, pé ìbò báyìí ló gbé jẹ, pẹ̀lú àwọn nǹkan èsì ìdìbò tí wọ́n kó jáde láti ibẹ̀ yẹn. So àwọn nǹkan yìí gangan ló ṣe pàtàkì tẹ́ pé òṣèlú party tó bá pè ní ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ jáde lẹ́ni, ó gbọ́dọ̀ make sure pé àwọn nǹkan yìí ló ń fulfill, ló ń mú sí òkúkúdùn pé òun gbọ́dọ̀ ní àwọn èèyàn káàkiri gbogbo, òun dẹ̀ gbọ́dọ̀ sanwó wọn.
Torí pé a ní àwọn èèyàn tó níbẹ̀ tí ò kì í sanwó.
Tí wọ́n ní sanwó.
Ó jẹ́ pé ẹni tó lọ fi iṣẹ́ lẹ̀ fún odi ọjọ́ kan, tó ní kó lọ fàyà tí nǹkan, tó lọ fàyà dá nǹkan, pé kó lọ fàyà tí kó o fún lóúnjẹ.
nǹkan Lọ́fẹ̀ẹ́ lófò.
Ó fún lóúnjẹ. So ó gbọ́dọ̀ jẹ́ nǹkan kúkúrú tó máa ń sọ, tó máa ń ṣèpàdé pé gbogbo àwọn tí á gbà sí unit kankan, owó tá a fún wọn dà, ẹ dẹ̀ fún wọn lásìkò. So ẹ jẹ́ kó ṣiṣẹ́ yẹn sódà tá a ṣe bí iṣẹ́ yẹn la lè sọ pé káwọn máa tọ́ pé ilé ẹjọ́ tẹ́ ibi ilé a ti mọ̀ pé ibi tá a bá fẹ́ jà, wọ́n ní ọ̀rọ̀ ẹjọ́ là ń kọ́.
Ká tó kọjá.
Ká tó kọjá. Ẹ jẹ́ ká kọ́ tún ilé ara wa ṣe ná. Àwọn ẹgbẹ́ kan, ẹ jẹ́ kí oníkàkú lọ kó lọ make sure pé òun ṣiṣẹ́ pẹ̀lú unit yẹn, kó dẹ̀ mọ̀ ṣe unit agent òun fún lówó lásìkò tó bẹ̀rẹ̀ iṣẹ́ gbowó. Àbí tó ẹ jẹ́ kó wẹ̀ ti ready ẹ̀ tó máa rí inú ẹ̀ máa dùn tó máa ń ṣiṣẹ́ yẹn.
Ìyẹn jẹ́ kókó ọmọ lọ́dún. fún gbogbo ẹgbẹ́
Yes, á jẹ́ fún gbogbo ẹgbẹ́ òṣèlú, torí nǹkan tó kọ mí lójú, mo ti rí ẹgbẹ́ Labour Party tó ń ṣe mistake yẹn ní last election.
òṣèlú.
Ẹgbẹ́ Peter Obi, àwọn wọ́n ní advantage, but wọ́n lù misuse pé wọ́n fún àwọn èèyàn wọn lówó lásìkò
láti bá wọn
láti bá wọn mójútó èsì ìdìbò wọn.
Wọn.
So dẹ̀ fa ó dẹ̀ jó àjọ rẹ̀ sí àwọn ibì kankan tẹ́ pé àkálẹ̀ tó gbé lọ ilé ẹjọ́ wọn àti wọn ní èèyàn síbẹ̀ tó bẹ̀ sí ń sign fún wọn. It's not tẹ́ bá mú INEC, kò ń ṣe masquerade, kò ń ṣe
Wọ́n ń ṣe
egungun. Yes, kò ń ṣe egungun. Tó bá kàn gbé, tó bá ń gbé blame lé wọn lórí pé ah, ẹni irọ́ ni. Tó bá INEC bá máa ṣe nǹkan, á pè wá gẹ́gẹ́ tá a ṣe jókòó yìí, á pè wá sórí ìjókòó: ẹ̀yin èèyàn yín dà, òwò rè, ẹ̀yàn tí bí dà, èwọ̀ rè, nǹkan yìí a fẹ́ ṣe, ojú yín ló ti máa ṣe. Nǹkan òfin tó bá filẹ̀ náà fún ẹ náà fún wọn eléyìí.
Òun náà dẹ̀ máa tẹ̀lé.
Òun nìkan máa tẹ̀lé bọ̀. Tó bá ti gbogbo ọ̀rọ̀ tó kọ́lẹ̀ tó kó màtíríà sílẹ̀, gbogbo ilẹ̀ ìjọba wà lọ́jọ́ máa kà á. Aṣojú ẹ̀ ló máa ranjú mọ́ gbogbo wọn tó ń ṣe ń bẹ̀. O ò lè wà ń bẹ̀. Aṣojú tó filẹ̀ ni pé o ti fọkàn tán pé nǹkan tó bá ti sọ lórí abẹ́gẹ́ pé ẹgbẹ́ yín nìyẹn. So tó o bá wá tọ́jú ẹni yẹn, tó fún lówó, bóyá ebi ń pa, kò tí ì jẹun lánàá, kò wá sí aago, wọn ní wọn máa pẹ̀rẹ̀ ìbò láago 8, kò débẹ̀, aago 9 kò tí ì débẹ̀, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé wọ́n máa dúró de ònìkan ni pàtó pé ó ní time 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 ó yẹ kó ó lákòókò tó máa bẹ̀rẹ̀.
Ọlákòókò tó yẹ kó
Wọ́n dẹ̀ wọ́n sọ pé wọ́n máa parí kan, ó ti kúrò mẹ́ẹ̀ nígbà tó yẹ kó parí, bóyá ebi pa ó lè fọlọ́ fọmọ lóúnjẹ lé. Ṣé gbogbo àwọn kan yìí tó bá tẹ̀ wọ́n pé ẹni tí tá a bá ti fà létí pé iṣẹ́ tó fẹ́ gbà yìí, iṣẹ́ ọjọ́ kan ni o, owó ẹ̀ lé o, so a lè mọ̀ pé ó ti balance ilé, a mọ̀ pé ibi tó fẹ́ jókòó sí títí di tí ìgbà tí a ṣú ni o, pé òun mọ̀gbà tó máa dé o.
títí dìgbà tílẹ̀ bá ṣú
So a ti balance ilé. Kò ní sọ pé òun ti fẹ́ lọ lé lọ mú oúnjẹ, kò ní sọ pé òun fẹ́ lọ fọmọ lọ mú nílé. So gbogbo àwọn yìí tó bá ti ṣe, mo rè pé ìwọ̀nba la gbé. Tá bá tẹ̀ gbé ẹ̀sìn ilé ẹjọ́ náà, wọ́n ní ilé ẹjọ́ ojú ẹ̀ dí ni.
Kò mọ ẹnìkan.
Justice Ibrahim kò mẹ́nìkan. Ohun tó bá gbé wá ló sọ̀rọ̀ lé lórí. A rí Ondo State wa táwa yìí, Àgàgù ó wọlé, wọn ní Àgàgù ló wọlé. INEC pronounce ẹ̀, wọn ní Àgàgù ló wọlé, ó lọ. Dr. Mimiko ó dìde, ó ní àwọn ibi eré, àwọn ibi kankan wà tẹ́ pé ẹ̀sìn ìsìn ó ní kò, ó ní ìzára kan tún ìbò yẹn kà àbí ká lọ tún dì, ó ní kó tún kà. Wọ́n dẹ̀ sí kà, wọ́n dẹ̀ ní ká àbí ìbá wọ́n dẹ̀ yọ, wọ́n dẹ̀ yọ. Ìgbà tó yọ tó wá ka gbogbo wọn á rí pé Olúṣẹ́gun Mímíkò ló wọlé. Wọ́n dẹ̀ ti pé so a ti rí, kò ń ṣe pé kò bọ̀tí nǹkan tó gbé wá gbà yẹn ni adájọ́ jáde lórí ló tẹ̀lé. Kò sí jìbìtì bẹ́ẹ̀, kò sí pé ó purọ́ mọ́, kò sí pé ṣe àwọn PDP ló wà níjọba gbà yẹn. Labour Party rẹ̀ ní Dr. Ramon Mímíkò tó ṣe gómìnà gbà tó wọlé. So àbá sọ pé nǹkan tó gbé wá ní ẹjọ́ ń tẹ̀lé. Tó bá gbé nǹkan wá tó rí pé ìgbà yẹn rẹ̀ ní tẹ́ bá rí pé àwọn agent wọn gbà yẹn wọ́n ṣiṣẹ́. So tẹ́ bá rí nǹkan tó ń ṣe ń gbà yẹn pé àwọn Labour Party lóńdó ń gbà yẹn ni pé wọ́n gbé àwọn èsì yìí, wọ́n gbé lọ ilé ẹjọ́ based on àwọn nǹkan tí report tí àwọn agent wọn sọ fún wọn.
Òun náà gùn lé.
Ẹ ṣe gan olóòtú.
wọ́n ṣe fi ẹ̀rí rẹ̀.
Òun ló fẹ́ rí ẹran torí pé ẹni tó díje kò lè kúrò níbi agbègbè tó ti dìbò.
Ní àkókò ọ̀hún,
Bóyá lákòókò kò lè kúrò bẹ́ẹ̀ náà, bóyá local government ẹ̀ ló máa wà, á wà ní local, á wà unit ẹ̀, kò lè kúrò bẹ́ẹ̀ yẹn. Kí ló ojú ò tó ibòmíì, Ojú ò tó bòmí.
Omi.
So àwọn èèyàn tó fi síbẹ̀ ló máa sọ pé ọ̀gá, nǹkan báyìí báyìí ló ṣe ń bí o, tí tó dẹ̀ lè sọ pé a lè dúró nílé ẹjọ́ láti sọ pé nǹkan báyìí ló ṣe ń bí, tó dá wọn lójú.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àlejò wa. Ó dáa pẹ̀lú eléyìí tẹ́ sọ báyìí. Lóòótọ́ òfo ẹnu ò kì í dún yànmùyànmù. Àmọ́ àlejò wa, tá a bá wá rí i pé èdè àìyedè tàbí àwọn nǹkan fẹ́ dojúrú, bóyá ní ojúkò ìdìbò, fún àpẹẹrẹ ń síbẹ̀ ṣe mẹ́nu bà ń sí pé ó máa ní aṣojú kọ̀ọ̀kan. Tí aṣojú kan bá wá kíyèsí pé bí ètò ìdìbò yẹn ṣe ń lọ o, ó fẹ́ mẹ̀ àbí ó fẹ́ fì sí apá ibì kan, ṣé ibẹ̀ yẹn ni kí ìpẹ̀jọ́ ti bẹ̀rẹ̀ ni, tàbí nígbà tí wọ́n bá rí àkójọpọ̀ èsì ìdìbò ní kán tó bẹ̀rẹ̀ sí ní máa fi ara wọn pé nǹkan báyìí báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀?
Tó bá nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé tó bá nǹkan tó bá note, wọ́n note ẹ̀ down. Tó bá rí pé òkè o, ibi báyìí nǹkan bá bá ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n note ẹ̀ down.
Wọ́n ṣe àkọsílẹ̀.
A rí ibi tí INEC ti ń cancel, tó bá rí pé ìjà wà níbì kan, a rí ibi tó ti ń cancel gbogbo ìbò bẹ̀ tí wọ́n ní ka ti A àbí B. Tó bá rí pé ìjà nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́ pé kò ọ̀ní kà.
Wọ́n fagilé.
Ìgbà tó yá ni wọ́n bẹ̀rẹ̀ sí bring BVAS wá. BVAS yẹn ló máa sọ pé iye èèyàn báyìí ló accredit, iye èèyàn báyìí ló, tó bá ti sọ pé iye báyìí ló accredit, ẹ mọ̀ pé a ti mọ̀ pé total nígbà tí a bá ti bẹ̀rẹ̀, iye èèyàn báyìí ni a gbà wọlé, iye èèyàn báyìí dẹ̀ ló dìbò.
Dìbò.
So ìyẹn ó settle problem pé kán tiẹ̀ tán pé wọ́n cancel gbogbo ìbò kan torí pé ìwé gẹ́gẹ́ bí nǹkan tí Mr.
Ìbò.
Bímbọ́ béèrè lẹ́ẹ̀kan pé ṣé ó pẹ̀lú nǹkan tí wọ́n lè gbé dání lọ sí ilé ẹjọ́, ó pẹ̀lú, because kìíní machine yẹn tó bá wọ́n lè gbé dání, wọ́n lè máa kà á, á dẹ̀ sọ, unless tó bá ti tamper pẹ̀lú ẹ̀ nìkan ló kù.
Ilé ẹjọ́.
Tó bá dẹ̀ tamper pẹ̀lú ẹ̀, kò sí náà máa mọ̀.
Ṣé Ẹ má bínú, àlejò wa, ẹ ní kò sí wọn máa mọ̀.
Ẹ ṣeun.
Àlejò wa, ṣé àwọn adájọ́ ló máa mọ̀ ni àbí torí àwọn adájọ́ tí wọn ò mójú ẹ̀rọ ọ̀hún fúnra?
Adájọ́ ó máa rely lórí technical input ohun tó bá sọ fún because àwọn experts àwọn ajẹ́rìí yàtọ̀ sí ohun tí àwọn ẹgbẹ́ méjèèjì mú wá.
Nǹkan tí wọ́n mú wá.
Á pe independent person tó yẹ pé ó mọ̀ nípa ẹ̀rọ yóò ṣẹlẹ̀ náà l'Ondo State.
Ẹ̀rọ yẹn.
Ó ṣẹlẹ̀ nígbà tí Mímíkò tó lọ pa àwọn expert wa, tó gbé machine wa, tó bẹ̀rẹ̀ sí verify àwọn kinní yẹn. So kò ṣe nǹkan tẹ́ pé ó ṣòkùnkùn. Tó bá ní irọ́ ni, tòótọ́ ni, tó bá rí i pé òkè wọ́n tọ́ sí kinní, á pẹ́ ni tó mọ̀ nípa ẹ̀rọ tí ò ṣe kí ò ṣe bí tálẹ̀ sọ pé tó bá fọwọ́ kan báyìí ló ṣe máa rí, tó bá fọwọ́ kan báyìí ló ṣe máa rí. So kò sí nǹkan tó lè ṣe torí pé àwọn kan ló ṣe kinní tá à ń lò yẹn.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó ṣe yẹn náà, a lè pè wọ́n pé ẹjọ́ o, a lo kinní ní láàrin bí oṣù 6, a dẹ̀ rí i pé àsìkò àti àsìkò tó sọ, wọ́n ti tamper pẹ̀lú ẹ̀.
Ló ṣe.
Á wò, tó bá tamper, sọ pé ìgbà báyìí ló yẹ kó ti wà ń bẹ̀, pé ìgbà tó bá ti parí ẹ̀, á sọ time, á dẹ̀ close down, á shut, á dẹ̀ sọ date, á sọ time. So system yẹn á shut down ní particular time àti date yẹn. So tẹ bá tamper pẹ̀lú ẹ̀, bóyá ẹ̀yọ kankan bẹ̀ ní lẹ́yìn ìgbà yẹn, á sọ pé wọ́n ti tamper pẹ̀lú kíni, torí ó ní àsìkò tẹ close it down.
Ẹ ṣeun fún ìdáhùn yín, àlejò wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ kò sí bí a ti fẹ́ sọ ọ̀rọ̀ ṣíṣe ẹ̀rọ àmúlò ayélujára tí a ò ní ronú nípa àwọn tí ọpọlọ lórí ẹ̀rọ ayélujára tó ń gbóná ní ọ̀gọ́ wọn, torí àwọn kan ìmọ̀ ẹ̀rọ ayélujára ó ń horu lọ́pọlọ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn wọ̀nyí àti àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé, ṣé ẹ lérò pé orílẹ̀-èdè wa àti gbáradì pàápàá lórí ẹ̀rọ ti lórí ètò ìdìbò? Ìdí tí mo fi béèrè ni pé tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ṣíṣe àmúlò ẹ̀rọ ayélujára nípa ọ̀rọ̀ ètò ìṣúná, ní ọ̀rọ̀ bí a ti ń fowópamọ́ sílé ìfowópamọ́, bí a ti ń gbowó, a sì máa ń rí àwọn ìgbà kọ̀ọ̀kan tí a ó rí pé àwọn kan wọ́n tọwọ́ bọ ẹ̀rọ wọ̀nyí ni wọ́n sì ja ẹnìkan lólè, àti pé nígbà tó bá jarú onítọ̀hún lólè, àyàfi tí ẹ̀ka ìjọba bá kúkú gbé ìgbésẹ̀ tó nípọn láti wárú onítọ̀hún jáde ni wọ́n ó rí. Tí wọn ò bá gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní rí.
Wọ́n rọrùn àti rí.
Ṣé ẹ lérò pé títí ọwọ́ bọ ẹ̀rọ ayélujára yìí, ṣé ẹ lérò pé a ti múra rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lórí ọ̀rọ̀ ètò ìdìbò?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí mo kàn lè sọ bẹ́ẹ̀ ni pé bóyá a múra tòótọ́, a lè múra, but àwọn tá à ń wí yìí, àmọ́ agbára tiwa nìkan la mọ̀. Bóyá ìmúra tiwa nìkan la mọ̀.
Àmọ́ tí wọ́n.
Àmọ́ tiwọn. Tòótọ́ mo lè di báyìí kí n di bí Goliath.
Ẹ̀wọ̀n pé Gòláyàtì ó dì.
Bẹ́ẹ̀ ni, ó dì.
Òmìrán.
Ó dì nígbà tó wọ́n fẹ́ lọ jagun, ó dì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bẹ́ẹ̀ ni Nàìjíríà lè dì pé a ti múra pé kò sí kankan tí ó ṣẹlẹ̀.
Ó rọra
David kan lè wà níbì kan tó kọ̀ wọ́n pé bíbá yìí kò sí Kò sí nǹkan tó bo bí, but gbogbo bíbá la ti bò àti bò pé tí irin bá bọ̀, kí wọ́n bá ti gbá báyìí, á padà.
Kò sí nǹkan tó bò.
Ibi tá a bò yẹn, àwọn arábí lè rí bẹ́ẹ̀.
Ibi kékeré.
Àwọn tó ń lo ẹ̀rọ, wọ́n lè rí pé bíbá yìí ó sílẹ̀, bíbá wọ́n ti dí, wọ́n ti dí, wọ́n ti dí bí, wọ́n ti dí bí, bọ̀ bíbá wọn ò dí bí. Ibi tó dí yẹn, wọ́n lè gbàbẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ ayélujára ṣe rí. Mo kàn lo àpẹẹrẹ ní.
Ẹ fi ṣàpẹẹrẹ.
Mo kàn lo àpẹẹrẹ ní. A lè sọ pé ẹ gbé kinní fún wọn, ẹ kó kinní fún wọn, ẹ kó kinní fún wọn. Àwọn ibi tá à ń wí, àwọn tó ṣọ́ ni tá à ṣọ́ òun lọ̀rọ̀ wọn. Ẹ mọ̀ pé àwọn àṣọ wọn dáadáa, àwọn kẹ̀ ń lúgọ, wọ́n wò.
Wọ́n fi gbogbo ara ń ṣọ́ wa.
Ibi tí ò ní sí ibi tá
Ààyè.
Tá dáàbò bò.
Tá dáàbò bò.
Nígbà tí, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àlejò wa, nígbà tí a ṣe ètò ìdìbò bóyá ọdún 2019, nínú eléyìí tí Alhaji Atiku Abubakar tó díje, ó lọ sílé ẹjọ́ nígbà náà, ó sì sọ pé ẹ̀rọ tí ó ń ṣàmúlò ìṣàkóso kíka èsì ìbò, pé lórí ẹ̀rọ ọ̀hún, pé òun lòún jáwé olúborí, yàtọ̀ sí ìkéde tí àjọ INEC fi léde nípa ti ṣíṣe àmúlò àkọsílẹ̀. Wọ́n gbé ẹ̀rọ ọ̀hún lóòótọ́, wọ́n sì darí rẹ̀ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ ṣe àyẹ̀wò rẹ̀. Àbájáde rẹ̀ ni wípé àwọn kan ló tọwọ́ bọ ẹ̀rọ ọ̀hún tó fi jẹ́ pé ẹ̀ẹ́n tí Alhaji Atiku Abubakar ń sọ nígbà náà, òun ló gùn lé.
tó fi jẹ́ pé
Èyí ò lọ bẹ́ẹ̀. Nígbà tí a bẹ̀rẹ̀ ìdìbò ti ọdún 2023, nínú eléyìí tí àjọ INEC náà bẹ̀rẹ̀ sí í ṣe àmúlò ẹ̀rọ kan náà, ṣùgbọ́n àjọ INEC sọ nígbà ìgbẹ́yìn pé àwọn pa ẹ̀rọ ọ̀hún tì o, torí ó lé ní ìgbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn tí wọ́n fẹ́ já ẹ̀rọ ọ̀hún gbà mọ́ INEC lọ́wọ́ tí wọ́n gbìyànjú rẹ̀, pé ìdí tí àwọn fi gbé ẹ̀rọ ọ̀hún pàtì nìyí. Ẹ dákun, tí irú ọ̀rọ̀ báyìí bá wáyé, ṣé kò ní yí wa lágbòdà síná lórí gbogbo akitiyan láti ṣètò ìdìbò tó mọ́yàn tó mọ́yán lórí?
Ah, ẹ ṣé olóòtú. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé tòótọ́, kò sí perfect election so far. Tá a bá sọ pé a fẹ́ ṣe perfect election Nàìjíríà báyìí, a máa ní just two party.
Ẹgbẹ́ òṣèlú méjì.
Ẹgbẹ́ òṣèlú méjì.
Péréte.
Tá a bá sọ pé a fẹ́ ṣe perfect election, pé ibẹ̀ la ti máa rí ìkódúró irọ́ pípa, irọ́ pípa Á dàbí option A4 ni.
àwọn tó wọ́n fẹ́ dìbò, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ yóò farahàn.
A ló dìbò fún, B mo dìbò fún, kò ní pọ̀. Tá bá ti sọ pé ẹgbẹ́ bíi mẹ́rin, bíi mẹ́fà, bíi méje, bíi márùn-ún, á máa rí void nínú ẹ̀. Àwọn tí àwọn èèyàn wá dì tó bọ́ sí ẹ̀yìn igbá ló máa pọ̀ ńbẹ̀. Ìyẹn máa wá nínú ẹbẹ̀. Á rí ẹgbẹ́ tẹ́ pé kò níbi tó ń lọ, bó ṣàfẹ́ fi jórúkọ pé àwa náà díje, Á rí wọn bẹ̀.
Àwọn náà díje.
So gbogbo àwọn yẹn la máa ń rí tẹ́ pé a máa wọ orí ẹgbẹ́ òtí lélẹ̀.
Ẹgbẹ́
Àwọn tí ò lè ẹgbẹ́ kan tí ò lè ẹgbẹ́ tí ò lè win ní unity.
Wọ́n kàn máa fàkókò ṣòfò.
Ẹ wọ́n ti yọ gbogbo àwọn wọ̀nyí ò kúrò, ó wá kù ẹgbẹ́ 21 báyìí.
Àwọn yẹn tá a ti sọ pé 19 yẹn, ẹ̀yin mélòó lẹ mọ̀ pé ó lè tẹ̀ lè win ní, wọ́n lè win ní ok, tí máa fi bà wọ́n jẹ́ tó lè win ní ward ọ̀jú méjì lọ. Ní gbogbo àwọn ẹgbẹ́ tá a ti sọ pé wọ́n pariwo ní tẹ́lẹ̀, mẹ́ta péré ló mú ló jarí: APC, PDP, Labour Party àti NNPP, mẹ́rin.
Àmọ́ ní ìsìn wọ́n ti jù bẹ́ẹ̀ lọ.
Àti ẹ̀rí dé APGA win state. So ó jẹ́ márùn-ún báyẹn. Tàbí pé àwọn tó tiraka báyìí, wọ́n sọ pé ok, tá a bá sọ pé nínú márùn-ún yẹn pé àwa narrow ẹ̀ down, pé torí pé wọ́n ti weaken ẹgbẹ́, àwọn méjì ti weaken wọn. Wọ́n weaken ní pé wọ́n ti jọ́ àjò rẹ̀yìn.
Àbí kí wọ́n ti darapọ̀ báwọn míì.
Àwọn àpò báwọn bíi Labour Party, bíi PDP báyìí, ọ̀ dàbí ti tẹ́lẹ̀. So ẹgbẹ́ tó ti mókun báyìí ta lè sọ pé wọ́n dìdì múra ìjà òní ẹgbẹ́ APC àti ADC.
Orúkọ sì jọra.
Orúkọ wọn dẹ̀ jọra. Àwọn ẹni mo rí pé àwọn yẹn ti múra pé wọ́n fẹ́ jọ díje báyìí.
Ṣé ẹ wá rí àwọn ẹgbẹ́ méjèèjì sí mẹ́ta pé òkè APGA náà tẹ̀lé jáde, wọ́n lè gbé gómìnà, wọ́n lè gbé assembly, pé òkè Labour náà lè dé àwọn kankan pátá pé márùn-ún yẹn wọ́n jáde. Láàrin márùn-ún yẹn ó ti tó. Ṣé láwọn ẹgbẹ́ yòókù ọ̀ọ́ni ní base.
Wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀.
Yes, táwọn tó gbogbo nínú ẹgbẹ́ 12, 22 báyìí, táwọn pé gbogbo wọn tó parapọ̀ tó tẹ̀ di ẹgbẹ́ 10, tó ti kóra àwọn jọ tó di ẹgbẹ́ 10, á dín wàhálà yìí kù, nítorí tẹ́gbẹ́ ṣe pọ̀ sí ni wàhálà ṣe máa pọ̀ sí. Ẹgbẹ́ mi tẹ́ bá fi kí ló wọ́n pe logo?
Bẹ́ẹ̀ni, àmì.
Àmì ìdánimọ̀ wọn, tẹ́ bá fi sí orí ballot paper, wọ́n lè dá èsì ìdìbò yẹn nù. Ẹgbẹ́ mi tẹ́ bá fi orúkọ ọmọ wọn síbẹ̀ tó dẹ̀ correct, tí orúkọ ẹ̀ kíkọ ẹ̀ tó correct, ó lè gbé ilé ẹjọ́ lọ sí kóòtù, tó dẹ̀ dànù.
díje
Gbogbo àwọn kan yìí ó máa ń fa àjórẹ̀yìn, torí pé ẹ lè máa wò ní apá ti bí táwọn ilé gba bí apá bí jáde. So ẹ lè máa sọ pé èsì ìdìbò nìkan lẹ̀ ń wo, ẹ̀ wo àwọn tó contest, àwọn tó dẹ̀ contest is part of the electoral process. Ẹni tó díje, a lè gbé lọ ilé ẹjọ́. Tabalẹ̀ ti win ní ẹ̀ àti win ẹgbẹ́ ẹ̀ náà nìyẹn. Tábà tí ẹni tó ti díje bá pé, tí ẹgbẹ́ náà bá ṣe àṣìṣe, a lè gbé ẹgbẹ́ yẹn náà lọ ilé ẹjọ́.
Ẹni tó díje wá fìdí
Ẹni tó díje tó pé ìwé àti rí gómìnà tí ẹgbẹ́ gbé tó ń sọ pé ìwé òpè kan yọ.
Àbí ti gbákejì ẹ̀.
Àti ní ti gbákejì.
Tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán rí wọn lẹ́pa.
ní Bayelsa.
Torí pé ìwé igbákejì rẹ̀ dúró rí.
ó Ó ti kó bá ẹgbẹ́.
Ó dẹ̀ kó bá gómìnà.
Candidate ni.
Ó dẹ̀ kó bá ẹ̀ tó.
Ọdún ó kó bá ẹgbẹ́ ti náwó, ti nára, ti mọ̀ pé ẹni yìí yóò débẹ̀. Ìgbà tó dẹ̀ débẹ̀ nígbà àti rí tó forfeit, àti rí Toronto.
Salisu Buhari.
Àti rí yìí náà tó débẹ̀, ẹgbẹ́ ti gbé débẹ̀ already. Ìgbà tó candidate ẹ̀ ti gbé jáde bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ibi tó lè gbà ó pọ̀. Ibi méjì yẹn dẹ̀ ni ìzára ẹgbẹ́ ọ̀ ẹni tó ń díje. Orú ẹni tí Buhari ta rí tó ń sọ pé kò ní ìwé ẹ̀rí, ó ní ìwé ẹ̀rí, kò ní ìwé ẹ̀rí. Ẹ mọ̀ pé kò sí ọ̀rọ̀ ẹgbẹ́ báyẹn. Buhari gangan ni question mark. Àti rí ààrẹ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ààrẹ tó wà ń bẹ̀ báyìí, Tinubu, ọlọ́kùnrin ni, olóbìnrin ni, ọlọ́kùnrin ni, olóbìnrin ni. Wọ́n ti gbé lọ sí Amẹ́ríkà, wọ́n ní kò lọ school yìí, wọ́n ló lọ school yìí. O candidate nìyẹn.
Tó sì lè fa ìfàsílẹ̀.
Tó sì lè fà pé ẹgbẹ́ tó bá ti yọ, ó ti lọ nìyẹn. Ó lè jọ àjọ rẹ̀ yìí fún ẹgbẹ́, so ó problem ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣùgbọ́n eléyìí tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ ni èròǹgbà àwọn tí wọ́n bá sí kọ̀rọ̀ kan tí wọ́n fẹ́ dínà gbòòkú ẹ̀rọ ayélujára tí a fẹ́ lò yìí, tí wọ́n bá lọ rí i ṣe, àwa ò gbà ládùúrà pé kan rí i ṣe.
Àdúrà wa ni pé kán má rí ṣe. But a ti gbọ́dọ̀ máa rò pé àwọn kan máa wà níbi ìbàjẹ́.
Àdúrà wa náà. Ìbéèrè mi wá ni pé tírú wọn tí ó bá dàbí ẹni pé wọ́n rí i ṣe, ṣé gbogbo akitiyan wa lórí ọ̀rọ̀ ìbò 2027 yìí, ṣé wọn ò ní yí wa lágbòdà sí mọ́?
Wàhálà wa káyé tí wọ́n ní Olódi pàtàkì pé ká lo option méjì yìí.
Ọ̀rẹ́ àwa méjì yun tí ti bí ìbá lọ ṣe ségesège, wọ́n tẹ̀lé ti àkọsílẹ̀.
Ìkejì á dúró.
Òun gangan ni. Ẹ ṣe, olóòtú, torí pé tá a bá ṣe mistake, ká lọ lo ẹyọ kan yìí tí àwọn ará bí tá à ń sọ ìta sọ pé amúra, mo sọ bí ẹ̀rọ lẹ́ẹ̀kan, mo ní mo sọ bí Goliath tó dìdì tó fàyè bílẹ̀.
Tó fàyè ibi kékeré lẹ̀.
Àyè kékeré yẹn, àwọn arábí lè gbàbẹ̀, wọ́n lè fi mú, wọ́n lè fi Wọ́n lè fi bọ̀rọ̀ jẹ́.
Wọ́n lè fi bà ọ̀rọ̀ jẹ́.
But tá a bá ní ìwé tá a kọ sílẹ̀ yìí tá a ń lò tẹ́lẹ̀, tá a ti ṣe backup pé ìwé ìbò báyìí la di o, àwọn èèyàn wá dẹ̀ tọwọ́ sí bí, àbí irọ́ ni àbí tòótọ́ ni, tán ní kakú verify ẹ̀, ó sọ pé àárín kan gùnlé tàbá tẹ̀ sọ pé àwọn arábí wọ́n gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́.
Ẹbọ jẹ́. Ẹ ṣeun ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Kókó ọ̀rọ̀ tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni ìgbẹ́jọ́ lẹ́yìn ètò ìdìbò àti ìṣàmúlò ẹ̀rọ ayélujára láti fi èsì ìdìbò léde ní yàjóyàjó tàbí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nínú rẹ̀ láti rí wípé gbogbo nǹkan a nílò láti rí wípé a pèsè tí kò ní jẹ́ kí gbogbo akitiyan wa kó bọ́ sókun gbàgbé. Òun ni a ti sọ pé ṣíṣe àmúlò ọ̀nà méjèèjì, ìṣàmúlò ẹ̀rọ ayélujára láti gbé èsì jáde lẹ́sẹ̀kẹsẹ̀ àti alákọsílẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún.
Ibi tí a ò ti ní rí ìṣàmúlò ẹ̀rọ ayélujára láti rí lò bó ti tọ́ àti bó ti yẹ, òun ni a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí àlejò wa tí wọ́n sì ti bá wa tanná sí pé nínú ẹ̀ka ètò ìdájọ́ o, ní tí èèyàn bá gbé wá sílé ẹjọ́, òun làwọn adájọ́ gùn lé, àti pé àwọn ẹ̀rí mọ́ jẹ́ǹsó tí àwọn tó gbẹ́jọ́ wá tí wọ́n bá mú kalẹ̀, òun ni adájọ́ yóò gùn lé. Nítorí ìdí èyí, ẹ ṣé àkọsílẹ̀ wa ní ilé ìdìbò kọ̀ọ̀kan òun ni yóò jẹ́ ìtẹ́wọ́gbà nílé ẹjọ́ ni, àbí eléyìí tí a gbé lọ sórí ẹ̀rọ ayélujára òun ni yóò jẹ́ ìtẹ́wọ́gbà nílé ẹjọ́ ni? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí o. Àmọ́ olúkúlùkù ló nílò láti ṣọ́ igbá tí wọ́n fi ṣọ́ báyìí, torí ìṣàmúlò ẹ̀rọ ayélujára tí àwọn aráabí tí wọ́n bá rè já gbà mọ́ àjọ INEC lọ́wọ́, á padà sórí àkọsílẹ̀ ni. Ẹ ṣeun ṣeun àlejò wa fún àwọn àlàyé yín.
Ẹ ṣé.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Èmi ni Ọ̀gbẹ́ni Gbénga Ajíṣafẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn bí ẹ ti wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò yìí.
Ẹ ṣé olóòtú.
Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fún àwọn aráalé.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà ń lé lọ́hùn, torí pé ẹ̀yin náà wà ń bẹ̀ làwa fi wà ń bí o. Bẹ́ẹ̀ ni a sì mọ̀ lóore wípé ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ ní náà ni àwọn máa gé pété sí nítorí kì í dùn kó pọ̀. Bẹ́ẹ̀ ni ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Ẹ̀yin ará ilé, orúkọ mi bí ẹ ti mọ̀ náà ni Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ìjẹ́ lélẹ̀ tí ó máa fi di ìwòye ọ̀la, ìyanu á ṣẹlẹ̀ o.
Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin la ó máa bá, àwa náà ni ó máa wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ lórí pẹ̀lú wa lórí àtẹ ti StarTime àti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára àti lórí ẹ̀rọ ìléwọ́ yín lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ wa YouTube. A dúpẹ́ owó tẹ́ fi ń wò wá, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. A fi àkókò yìí pé gbogbo àwọn ènìyàn, àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn ilé ìjọsìn, àwọn ilé ìwé láti gbé ìpolówó ọjà wọn àti àwọn àkànṣe ètò wọn, bóyá àkànṣe ètò ti ààwẹ̀ Ramadan tó ń bọ̀ ni, àbí àwọn àkànṣe ètò ti ààwẹ̀ Lent tó ń bọ̀ ni, àbí ìpolówó gbígba àwọn akẹ́kọ̀ọ́ sílé ẹ̀kọ́ yín ni. Àwọn ohun yòówù tí ẹ bá ń ṣe, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ lè pè wá lórí ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín ká jọ dòwò pọ̀. A sì gbàgbọ́ pé dídùn ni ọ̀sán tó. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a ó máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé ire, àánú, ìpamọ́ àti ìpèsè Ọlọ́run yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago.